Ẹ káàsán o, gbogbo èrò, gbogbo ènìyàn, ẹ kú lé o, a kí yín o. Ẹ àwa business partners a gather together níbí báyìí lénìí.
Yes.
A mú ìròyìn ayọ̀ wá fún yín, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin ará wa tẹ́ wà ní diaspora, tó yẹ pé bóyá ẹ̀ ń ṣiṣẹ́ nọ́ọ̀sì, ẹ̀ ń ṣiṣẹ́ doctor, àbí ẹ̀ ń ṣiṣẹ́ teacher, kò matter iṣẹ́ tẹ́ bá ń ṣe. Nǹkan tá a mú wá fún yín lénìí ni pé kì í ṣe ká máa jí láràárọ̀ everyday, a máa jí, ká máa sáré kiri, a máa ṣe morning shift. Tá a bá parí morning shift, àwa lọ ṣe afternoon shift. Tá a bá ṣe afternoon shift, a lọ ṣe night shift. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, a máa máa sáré kiri, gbogbo ẹ̀, ara ló ń fàbọ̀ sí. A lot of our people tó jẹ́ àwọn nurses wa, wọ́n ń kú. Àdẹ̀mọ́ tó ń pa wá, tó ń pa wọ́n náà ni pé àwọn èèyàn sọ pé stress, stress, stress ti pọ̀ jù. So nǹkan tá à ń sọ fún yín lọ́sàn-án yìí ni pé ẹ̀yin ará wa, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí arábìnrin midwife ni mí for 33 years tí mo ti ń ṣiṣẹ́ ní NHS. Nígbà tó yá tí wàhálà yẹn fẹ́ ṣe mí léṣe, mo decide pé, you know what, enough is enough. Ẹ gbọ́ná, enough it is enough. Kéèyàn má wàá ṣe rẹ̀ léṣe nílùú yìí. Mo bá lọ wá digital business ní online. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní wá online business tí máa ṣe there and there. Bí mo ṣe find, mo wá rí online business tá a bọ́ sí orí ẹ̀ yìí. Online business yìí kò fún yín ní wàhálà rárá rárá, kò gba wàhálà, kò gba stress, because àwọn company yẹn, wọ́n ti ṣe gbogbo iṣẹ́ yẹn fún yín. Gbogbo nǹkan tẹ̀kàn nídìí àti ṣe ní pé kẹ̀kàn ṣe training tí wọ́n máa fún yín training ọ̀fẹ́, wọ́n á ṣí website fún yín tẹ́tí máa wọ́n á tún fún yín ní nǹkan tó ń pè ní sales funnel. Sales funnels yẹn, òun ló máa bá yín push business yín. Then another thing tá a tún máa ń ṣe ni pé ẹ wá bẹ̀rẹ̀ training. Tẹ́ bá ti parí training yín, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ fún àwọn èèyàn tó tẹ̀ mọ̀ pé, "Ok o, nǹkan tí mo rí rèé o, ìròyìn ayọ̀ mo mú wá o." Ó máa fún yín ní òmìnira, ó máa dẹ̀yìn lọ́rùn, ó máa stop yín kẹ́ ẹ máa máa ṣiṣẹ́ everyday, ẹ máa máa lọ, ẹ máa máa sáré kiri. Torí pé kí ni? Tẹ́ bá ti bẹ̀rẹ̀ business, ó máa máa mówó wálé, ẹ lè jókòó sílé, ẹ lè tọ́jú ọmọ, ẹ lè tọ́jú ọkọ. Níta ní ká mú wá fún yín nìyí. So tó bá yẹ pé ẹ̀yin nọ́ọ̀sì, ẹ ti ń wá nǹkan tẹ́ máa ṣe, ẹ rí, ẹ tẹ̀lé wa. Ẹ tẹ̀lé wa, ẹ tẹ̀lé business, ẹ wá wo nǹkan tá à ń ṣe, kẹ́ ẹ rí bí business ṣe ń tó ṣe ó ń tún ní ayé wa ṣe, ó ń fún wa ní gbogbo òmìnira tá a ti ń wá. So àní ṣiṣẹ́ kú, àní ṣiṣẹ́ kú o. So ẹ̀yin ará wa, ẹ̀yin ẹni ìròyìn ayọ̀ tá a mú wa o, ẹ ṣé o. Ẹ follow link tó wà ní abẹ́ nǹkan tá ẹ̀ ń wò yìí, kẹ́ lọ sí, kẹ́ lọ register. Tẹ́ bá ti register, ẹ ti di ara wa nìyẹn, ẹ ti di distributor. Bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ní gba owó nìyẹn o. Ẹ ní ìdí àti máa sáré kiri mọ́, ẹ lè jókòó sílé, ẹ lè tọ́jú ara yín. Ó dá ń gbà yẹn o. Ẹ ṣeun gan ni o. Thank you for listening.
Ẹ ṣé o.
Bye.
Ẹ ṣé.
Honestly,
So this is too much already.